Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Nkechi Ṣáláńgá Fágbà, Nkechi Blessing àti Ìyábọ̀ Alice Òjó, ẹ bọ́ síbí. Nkechi, mo kàn fẹ́ ṣe dá padà fún wa àti Ìyábọ̀ láàárọ̀ yìí ni. Mi ì tí ì ṣe show ẹ o. Mi ì tí ì ṣe show ẹ rárá. I've been busy lately. I've been very, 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 very busy lately. So mi ì tí ì ṣe show ẹ rárá. So good morning, good morning. Mo wá ṣe dá padà fún wa àti Ìyábọ̀ ni o, Nkechi. Good morning, guys. This video is going to be brief. This is not main show we want to do for. A kò fẹ́ torment Ìyábọ̀ àti Nkechi pẹ̀lú àbùkù tán wọn. Ó likely kì í ṣe wọn wà lálẹ́. Ah, I've been busy. A kò fẹ́ torment wọn pẹ̀lú àbùkù tán lọ. You know, it's been a long time Ìyábọ̀ has been destroying a lot of people. And as you can see, when Ìyábọ̀ destroyed people, she just moved on as if nothing happened. And the era of donation is gone. Era of donation. And let me tell you something. Anybody that stalk people around, they have this criminal act nínú ẹ̀jẹ̀ wọn tó bímọ wọn. Nkechi, ọ̀rọ̀ tó sọ la máa fi ṣe dá padà fún ẹ. I've not eaten anything this morning. So this is the best time to do that pada for anybody. I'm here to do that pada for you. I've not done your show because your show is laughable. In fact, I've been wanted to start the video since yesterday. I was just laughing, though I was busy. I came back around 2, 3 a.m. I was having meeting from one meeting to another. As you can see, I just wake up. Then before seeing anybody, before talking to anybody, I said I should come and do that pada back. I should come and do that pada for you and Iyabo Ojo. Nkechi, ṣo mọ̀ wípé ìwọ àti Ìyábọ̀, most especially you, Nkechi, you and some of your age mates that Iyabo Ojo hire in the film industry to go and be bullying and stalking victims because Iyabo Ojo wants to forcefully collect ransom from people. That era is gone. Nkechi, I'm going to give you the same dose, you and Iyabo. I'm going to give you the same dose you've been giving innocent people. I understand Iyabo Ojo is looking for crowd, is looking for a donation. She's been looking for donation and she needs to push one of you out, eh? Because of the rubbish she wants to do recently, because of the donation scheme. That was then. That everybody knew Iyabo Ojo is a terrible bastard. People know she's evil. As you can see, Iyabo Ojo puts Mohbad in the mortuary and she's pretending as if nothing happened. She's doing her own works of destroying people for donation. But I'm sure that if any abiamo that wants to eat the fruit of their womb, if truly they want to eat the fruit of their womb, they won't join Iyabo Ojo from doing rubbish in the society. It takes someone that wants to know the burial of her children to be following Iyabo Ojo, to be doing rubbish to other people's children. Nigerians all over the world, I want you to know that Iyabo Ojo put Mohbad in that mortuary, left the family scattered. He said that Nigerian police has been picking up some people for the death of that boy. Iyabo Ojo, who started this thing by asking Nigerians, by writing a petition for exhuming of Mohbad's corpse. She's partying all over the world. She's partying all because of donation. How can you tell people? How can you write a you did not write a petition to Nigerian police, to Nigerian government for the betterment of the youth. You did not write petition for the betterment of the women. You did not write petition for betterment of the country. Iyabo Ojo wrote a petition to exhume Mohbad. She used Mohbad to collect a lot of donations. And now Iyabo Ojo placed Mohbad back to the mortuary and she's partying, partying. So I want you to choose wisely. Though some of you will not listen, some of you will not reason. But what Iyabo Ojo did to Mohbad, when it starts happening to your own children, you will understand the gravity of evil You have joined Iyabo Ojo to do to innocent people. So Nkechi, come over here. Come over here. Let me quickly do that part for two of you. And those that are supporting you and those you are supporting. For those of you listening to me, I will do the Dapada in Yoruba. So in case you did not understand, tell people to translate. Àwọn material Nkechi àti Ìyábọ̀ ò dára rárá. Mo ti rẹ́rìn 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 rẹ́rìn. A máa ṣiṣẹ́ wọn lé ní. I've been busy o. Oh, I've been busy. Very busy, guys. A máa ṣe ìdápadà wọn. Ṣé òun lélẹ̀? Ẹ jẹ́ àṣẹ ìdápadà fún wọn. Fídíò tí mo rí tó ń pa mí lẹ́rìn. Fídíò Nkechi tí mo rí tó ń pa mí lẹ́rìn. Ẹ gbọ́dọ̀ rí fídíò yẹn. Wọ́n ẹ jẹ́ ó dalẹ̀. Good morning, darling. So ọ̀nà méjì náà ló pín sí. Ń bọ̀. Ń bọ̀.
Tí alálẹ́ bá ní kó dáa fún ẹ, ọlọ́sàn ò ní jó dáa fún ẹ, ó tún ṣe oríire mọ́ Lizzy Anjorin.
Nkechi Blessing, Ìyábọ̀ Alice Òjó, ẹ̀yin méjèèjì ò tún bá wọn ṣoríire mọ́tọ́mọtọ́mọ tó tara yín jáde. À ń gbọ́ péré, à ń gbọ́ pòrò, kò sẹ́dá kan tó rọ́mọ lẹ́yìn ejò. Nkechi Blessing ò ní rọ́mọ gbẹ́jọ́ tó máa fi jáde láyé. À ń gbọ́ póró, à ń gbọ́ pèrè, à ń rọ́mọ lẹ́yìn ejò. Bí Ìyábọ̀ Òjó bá bí pé ọmọ àmọ́ sáré gbogbo ọmọ ẹ̀kọ́ tó jáde láyé. Gbogbo ohun tó tara Ìyábọ̀ Òjó jáde ni Ìyábọ̀ Òjó máa mọ ẹ́ǹdì wọn kó tó jáde láyé. Àdàbí Nkechi tó bá yẹ pé mi ni mo kọ́kọ́ wá fún ẹ. Àdàbí tó bá yẹ pé mi ni mo kọ́kọ́ lọ fún Ìyábọ̀ Alice Òjó. Àmọ́ tó bá yẹ pé ìwọ Nkechi ló kọ́kọ́ wá fún mi, tó bá yẹ pé Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ wá fún mi, àti gbogbo ìṣẹ̀dá tó ń ràn Ìyábọ̀ Alice Òjó lọ́wọ́, àti gbogbo ìṣẹ̀dá tí Ìyábọ̀ Alice Òjó ràn lọ́wọ́, bí gbogbo yín bá bí gbọ́ ọmọ, kò sí kankan tó máa bu yẹ̀pẹ̀ sí yín lójú, ẹ máa ráre kú ni. Ìyábọ̀ Alice Òjó, Nkechi Blessing, ó di póróró, ó di pàràrà, àárọ̀ ọmọ lẹ́yìn ejò. Báyé bá ń jáyé, bọ́run bá ń jọrùn, Ìyábọ̀ Alice Òjó ó máa ráre jáde láyé ni. Tọmọtọmọ ẹ ò ní ràánú gbà. Gbogbo ibi tó ti níyìdí ló máa tẹ̀dé. Ibi tó ti ń lù tẹ́lẹ̀ tó ń dún kò tún dún mọ́ látẹ̀nílò. Ẹnu kàṣẹ́ ni mo gbé wá, ẹnu àìjẹpọ̀, ẹnu àìjiyọ̀. Ìyábọ̀ Alice Òjó, gbogbo ọmọ tó tara ẹ jáde lọ́ máa pè é ní rèwerèwe wọn kó wá pàdé òkú wọn, bó ṣe pé bàbá Mohbad kó wá pàdé òkú àwọn ọmọ ẹ̀. Nkechi Blessing, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, tó ṣàánú fún ẹ, wọ́n bá bí pé ọmọ wa mọ sàárè wọn. Láàárọ̀ kùtùkùtù ni mo wá ṣe dá padà fún yín o. Ẹnu kàṣẹ́dẹ ni mo gbé wá. Àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ lọ fún ìwọ Nkechi Blessing, àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ lọ fún Ìyábọ̀ Alice Òjó. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ wá fún mi, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, tó ràn Ìyábọ̀ Alice Òjó lọ́wọ́, bó bá bí gbọ́ ọmọ àmọ́ sàárè wọn. Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, tó ràn ìwọ Nkechi Blessing lọ́wọ́, bó bá bí gbọ́ ọmọ àmọ́ sàárè wọn. Nkechi Blessing, ó ti taṣọ àgbà mọ́lẹ̀, ó ti ṣe orí tí ò yẹ kó ṣe, ó ti pẹ̀lú Ìyábọ̀ fi da ọ̀pọ̀lọpọ̀ ìdílé láàmú, ó ti pẹ̀lú Ìyábọ̀ fi yẹ̀yẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ó ṣẹ̀ tí ó rò nítorí pé ẹ fẹ́ gba owó ipá. Nkechi Blessing, ọmọdé ò ń lọ sódò láàárọ̀ kùtùkùtù kó bomi ìdọ̀tí wálé. Àmọ́ látẹ̀ní lọ mú gégùn ìbànújẹ́ sí inú ìgbésí ayé ìwọ Nkechi Blessing àti Ìyábọ̀ Alice Òjó. Ọmọdé yín ti lọ sí odò láàárọ̀ o, ẹ tún rí omi kankan bù wálé, torí omi ẹ̀mí gígùn tó yẹ kẹ́ ẹ pọn, odò yẹn ti gbẹ. Omi àlàáfíà tó yẹ kẹ́ ẹ pọn, odò yẹn ti gbẹ. Omi ìrànlọ́wọ́ tó yẹ kẹ́ ẹ jí pọn láàárọ̀, ó ti gbẹ o. Nkechi Blessing, ẹ ó ti wá dìmùlẹ̀ níṣẹ̀dá ìwọ àti Ìyábọ̀ Alice Òjó láti ẹni lọ pẹ̀lẹ́nu ẹ̀kasẹ̀ báyìí. Ẹ ọmọ rí igbá ó gbàbọ̀dé fún yẹ ẹ̀ ní òṣèré di ìjókòó. Ọmọ rí odó ó gbàbọ̀dé fún yẹ ẹ̀ ní òṣèré di ìjókòó. Torí wọ Nkechi Blessing àti Ìyábọ̀ Alice Òjó, ẹ gbàbọ̀dé fún gbogbo ìṣẹ̀dá tí ò ṣẹ̀yìn, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ fún gbogbo ìṣẹ̀dá tí ò ṣẹ̀yìn látẹ̀ni lọ, ẹ ti rí ìdíjókòó sí díẹ̀ mi gígùn mọ́. Nkechi Blessing, ìwọ àti Ìyábọ̀ Alice Òjó, ẹ ti ẹ ẹ̀yin méjèèjì àti gbogbo ìṣẹ̀dá tó ń ràn yín lọ́wọ́ àti gbogbo ìṣẹ̀dá tẹ̀ ń ràn lọ́wọ́ tọmọtọmọ yín, ẹ tún rí ìdíjókòó sí díẹ̀ mi gígùn, ẹ tún rí ìdíjókòó sínú àlàáfíà, ẹ tún rí ìdíjókòó sínú owó àbọ̀rọ̀ tútù mọ́ látẹ̀ni lọ. Ó dìmúlẹ̀ pẹ̀lú ìṣẹ̀dá yín.
Pọ́ títọ́ bá balẹ̀ kó kí n padà sẹ́nu mọ́. Mo fi lè ṣàṣẹ pẹ̀lẹ́nu ìkàsí. Àdàbí tó ẹ pé mo kọ́kọ́ wá fún ìwọ Nkechi Blessing, àdàbí tó ẹ pé mo kọ́kọ́ wá fún Ìyábọ̀ Alice Òjó, àmọ́ tó ẹ pé ìpínlẹ̀ kọ́kọ́ wá fún mi látẹ̀nílò ẹ̀túrà àánú gbà mọ́. Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, abíní o àbí àfi abẹ gbé jáde nínú ìyá ẹ̀, tó bá ti ń rò pé òun fẹ́ràn wọ Ìyábọ̀ Alice Òjó lọ́wọ́, tọmọtọmọ wọn kọ́ máa dẹni àgbégbìn bí iṣu ewùrà. Ọmọdé ni, àgbà ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, abíní àbí àfi ọ̀bẹ gbà bí ẹ̀ jáde, tó bá ti ń rò pé òun fẹ́ràn ìwọ Nkechi Blessing àti Alice, Ìyábọ̀ Alice Òjó, àti gbogbo àwọn tó ń gbèjà yín àtàwọn tẹ̀ ń gbèjà, gbogbo ìṣẹ̀dá tó bá ti ń rò pé òun fẹ́ràn yín lọ́wọ́, kó máa gbé wọn gbìn tọmọtọmọ wọn bí èbùsù ewùrà. Pó àbálẹ̀ èṣù bí tó bá balẹ̀ kó kẹ́ ń padà sẹ́nu mọ́.
Rìn gbogbo nǹkan tó rò pé ó kó jẹ gbogbo òṣì every time olówó owó.
Olówó olówó, nígbà táwa ń ṣiṣẹ́ night club lẹ́yìn lọ, máa padà wá ṣe lè fún ẹ lálẹ́. Ní tí mò ń retí náà ni pé kò ṣe ṣó gbogbo nǹkan tó kó jọ, olówó olówó ò ṣe. Nígbà táwa ń ṣiṣẹ́, ìwọ àti Ìyábọ̀ Òjó ń bá orí burúkú kiri, ẹ̀ ń bá òṣì kiri, ẹ̀ ń bá ẹ̀sìn kiri. Ó rí wípé ó dáa kéèyàn járe kọ́ ṣe rere. Ó rí pé mi ní lọ fún yàn bí ìwọ àti Ìyábọ̀ Òjó ṣe máa ń lọ fún yàn. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, kí n fi lè ṣe ìkásẹ̀. Ọkùnrin ni, ọmọdé ni, àgbà ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, ọmọdé ni, àgbà ni, dúdú ni, funfun ni, àbí ni àbí àfi ọbẹ̀ gbà bí ẹ̀ jáde, tó ń ṣiṣẹ́ fún ìwọ Nkechi Blessing tàbí Ìyábọ̀ Alice Òjó, látẹ̀ní lọ, gbogbo ìṣẹ̀dá tó ń ṣiṣẹ́ fún yín tọmọtọmọ tó tara yín jáde àti wọ́ Nkechi Blessing. Nkechi Blessing, ọjọ́ tó ń bọ̀ wáyé, wọ́n ní kí ló ń bọ̀ wá ṣe? Wọ́n ló fẹ́ lọ́kọ, àmọ́ ọ̀run ni ò ní bá wọn lọ́kọ. Ìgbà tó ń bọ̀ wájú ilé ayé, wọ́n ní kí ló ń bọ̀ wá ṣe? Olóò fẹ́ wá bímọ. Ọ̀run ní pé ò ní bá wọn bímọ. Nkechi Blessing, nígbà tó ń bọ̀ wáyé, wọ́n ní kí ló ń bọ̀ wá ṣe? Olóhùn bá wọn ṣe nǹkan mèremère. Wọ́n láyé tó ń lọ yìí, ó máa wòran ẹgbẹ́ ni. Wọ́n ní Ìyábọ̀ Alice Òjó á bímọ o, àmọ́ kò ní rọ́mọ sí. Gbogbo ọmọ ẹ̀ ló máa kú rèwerèwe lójú ẹ̀mí ẹ̀. Nítorí pé kí ni? Wọ́n ní ìwọ Nkechi Blessing, gbogbo ohun téèyàn ń lè ṣe láyé tó jẹ́ rere rere téèyàn fi ń lọ́mọ, wọn ló bá wọn ṣe. Wọ́n ní gbogbo ohun téèyàn ń ṣe láyé tó jẹ́ rere rere téèyàn fi ń lọ́mọ, téèyàn fi ń lọ́kọ, téèyàn fi ń lówó, wọn ló bá wọn ṣe. Wọ́n ní fún díẹ̀ yìí, wọ́n ló dalẹ̀ abiyamọ, wọ́n ló ṣèkàdílé, wọ́n ló dalẹ̀ àwọn ayé, wọ́n ló máa wáyé wá wòran ẹgbẹ́. Ó dẹ̀ ti dáyé báyìí. Nkechi Blessing tí ń wòran ẹgbẹ́ ẹ̀, ò ní ráàánú gbà, ó máa ráre kú jáde láyé ẹni pẹ̀lú gbogbo ìṣẹ̀dá tó ń ràn ẹ́ lọ́wọ́, pẹ̀lú ìṣẹ̀dá tó ń ràn lọ́wọ́. Wọ́n ní Ìyábọ̀ Alice Òjó, wọ́n ló ń lọlé ayé. Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí ló ń lọ ṣe? Ó lóun máa bá wọn bímọ. Wọ́n ní ìwọ Ìyábọ̀ Òjó, ìwọ Ìyábọ̀ Alice Òjó, wọ́n ní wàá bá wọn bímọ, àmọ́ ò ní rọmọ sí ẹ. Wọ́n ní Ìyábọ̀ Alice Òjó, kí ló ń lọ ṣe láyé? Ó lóun lọlé ayé o, ó lóun lọ bá wọn tẹ́gbẹ́, òun bá wọn tọ́gbà. Wọ́n ní tòótọ́ wà wálé ayé, àmọ́ ò ní bá wọn tẹ́gbẹ́, ò ní bá wọn tọ́gbà. Ìyábọ̀ Alice Òjó, wọ́n ní ní rèwerèwe ni wọ́n náà máa mú kó àwọn ọmọ ẹ̀. Wọ́n nítorí ilé ayé tó ń lọ yìí, wọ́n ní gbogbo ibi tí wọ́n bá ti ń pọmọ kéékèèké náà ti máa rí wọ Ìyábọ̀ Alice o. Wọ́n lò dalẹ̀ abiyamọ, wọ́n lò fi ẹkún sídìílé, wọ́n lò mọ̀kú àwọn ọmọ màjèsín, òkú èèwọ̀, wọ́n lò mú òfin dàlúrú, òfin bayé jẹ́. Wọ́n ní fún díẹ̀ yìí, Ìyábọ̀ Alice Òjó, bó bá bí gbọ́ ọmọ, dandan ni kò mọ sáré gbogbo ọmọ tó tàrí ẹ̀ jáde àti gbogbo ọmọ ẹ̀ kò mọ sáré wọn. Wọ́n lò ní rí ọmọ àtọmọ ọmọ, ò ní rí wọn bú yẹpẹ̀ sí lójú. Wọ́n ní kí ló fà á? Wọ́n lò dalẹ̀ gbogbo abiyamọ. Wọ́n ní gbogbo abiyamọ tó sáré láàárọ̀, tó sáré kọ́mọ òun lè jẹ́yàn, wọ́n ní tó bá débẹ̀, wàá wá gbé àpótí báwọn abiyamọ ò ní jèrè ọmọ. Wọ́n ní fún díẹ̀ yìí, ohun tó ṣe àjọ ni o. Wọ́n lò ti kò báyìí. Wọ́n ní kò sí bó ṣe lè pẹ́ tó láyé, ìwọ Ìyábọ̀ Alice Òjó, wọ́n máa gbé sáré àwọn ọmọ ẹ̀ wá bẹ́ẹ̀ nílé ni o. Àti ìwọ Ìyábọ̀ Alice Òjó, àti gbogbo ìṣẹ̀dá tó ràn ẹ́ lọ́wọ́ àti ìṣẹ̀dá tó ń ràn lọ́wọ́, tọkùnrin tóbìnrin tọmọdé wọn, wọ́n ní bọ́ bá bígbọ́ ọmọ, wọn náà máa rùkọ ọmọ wá bá wọn lé ni. Wọ́n ní gbogbo ohun tí ìwọ Ìyábọ̀ Alice Òjó kó jọ, wọ́n ní gbogbo ẹ̀ ló máa tán lójú ẹ̀mí ẹ̀. Gbogbo ìṣẹ̀dá tó wá ń gbèjẹ àti tí wọ́n náà ń gbèjà, wọ́n ní gbogbo nǹkan tán kó jọ ló máa tán lójú ẹ̀mí wọn. Pọ́ àbàlẹ̀ èṣù tó bá balẹ̀ kó kí n padà sẹ́ni. So guys, akọni ká sáré ṣe dá padà. For those of you that did not understand English and that did not understand Yoruba, I am here to do that padà. My dá padà is this: if I was the first person to come for Nkechi, she's free. If I was the first person that come to Iyabo Ojo, Iyabo Ojo is free. But if Nkechi Has been the first person to come for me, if Iyabo Ojo has been the first person to come for me, both Iyabo, both Nkechi, both are supporting them with their children. Both people Iyabo Ojo too are supporting with their children. What Iyabo Ojo has been doing to people will be done to them in billion folds. And I've come this morning without eating anything to do the Dapada for Iyabo Ojo. And the reason why we are doing this is we don't know the next victim of Iyabo Ojo. So we will try our best to make sure that Iyabo Ojo takes the same medicine she has been giving to people that are minding their business, people that are doing their businesses, people that maintaining their life. Iyabo Ojo always go to them and destroy them because she wants to forcefully collect donation. Iyabo Ojo wants to force people to be coming to party and be paying and be giving her money. Iyabo Ojo don't want to work. As you can see, both Nkechi Blessing, Iyabo Ojo and their supporter, they don't have any job. Their job is to force people under Gistlover to come and be coming to their party or paying them forcefully. Iyabo Ojo, Nkechi Blessing, or Iyabo Ojo supporters, they have refused to work. They had no values to the society. As we can see what she did to Ijesha. We also what she did to Mohbad. Iyabo Ojo placed Mohbad inside mortuary. As you can see, she has pretended as if nothing happens to Mohbad. And the Mohbad that stays in mortuary is a big deal in the spiritual realm. You cannot write a letter to go and exhume someone's child and place the person in the mortuary and be using drum and be playing party everywhere. It is a taboo spiritually. And Iyabo Ojo is so desperate, looking for another person to destroy the way she destroyed Mohbad, the way she destroyed innocent Naira Marley. You know, Iyabo Ojo is so desperate. So we will not allow her to further in her evil scheme. So we will continue to do Dapada for her. Dapada means back to sender in billion folds. That is why I said, if I had come, if I was the first person to come to Iyabo, she's free. But if it was Iyabo Ojo that came for me first, may everything Iyabo Ojo suffered for and labored for may not be, may all of those things she has suffered for and labored for must not be fruitful in her presence. What she has done to Mohbad and her family and his family should happen to Iyabo Alice Ojo in billion folds as well. What she has done to me and my family, what Iyabo Ojo has done to me, my children, should happen to Iyabo Ojo and her children in billion folds. So you see that we don't curse. Iyabo Ojo knew that she's evil. She used to be the first person to destroy people. That is why she used to cry all over, Lizzy is cursing, Lizzy is cursing. Iyabo Ojo should take her evidence to where she wants to take it to, so that we can bring our own evidence. As you can see that Iyabo Ojo pulled down all her pages. She changes some names. She pulled down all her Facebook pages. But guess me, of course, people are watching. We have all her evidences. And the day she made an announcement that they should change the name, we have it for evidence. So if it's sure for Iyabo, if it's sure for Iyabo, make she go court or make she go station. We have all our evidences. And that is why I am using the spiritual aspect of life to do the Dapada, because that one is faster. As you can see that she's down already. Nobody cares about her anymore. Nobody even valued her anymore. Eh? As you can see, she doesn't want to work. She wants to continue collecting money under Gistlover and be destroying people. Eh? Look at where she put Mohbad. For the fact that Iyabo Ojo put Mohbad in mortuary and she's partying all over the world, it shows who she really is, and it shows how wicked and horrible Iyabo Ojo is. As you can see, me, I've been coming online that if I was the first person to come for Iyabo Ojo, so thing, no. But if it was Iyabo Ojo that first came for me, you see that she cannot come online and said, Adabi, except if I was the one that went for Lizzy. Iyabo Ojo can never do that. Instead, she was crying, hey, Lizzy is cursing, Lizzy is cursing her children. We will continue doing Adabi. At least court and police station will ask you, Iyabo, why are you running kitty kitty for Adabi? Did you truly went for these people first? Abi court will not ask you. So we will come and do the Nkechi and Iyabo Ojo's cruise video in the evening. I've been busy, guys. So sorry. So see you later in the evening. Love you guys. No, I want to go and, you know, when I want to come and do Dapada, there's something special that we used to use to do the Dapada.
So after the video, we'll go and use something again. Then let me pray for all my fans and my friends and my followers and my clients. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà, for those of you patronizing me, this is early in the morning. When someone go to a stream early in the morning, they bring fresh water to home. As from today, all of you buying market from me, whatever you are laying your hands on will be fresh in success. Nobody goes to the stream early in the morning and comes home with dirty water. You have gone to the stream early in the morning because you are buying something from me. You all shall come back home with fresh water of long life, fresh water of good health, fresh water of success, fresh water of favor, fresh water of upliftment. For those of you, all my fans, some of you, you've not started buying from me, you want to start buying from me. For all of you, all my fans, all my supporters, all my lovers, because you've been standing with the truth, you've gone to the stream of all upliftment this morning. You have gone to the stream of blessing this morning. You have gone to the stream of favor this morning. You all shall come back home with clean water of goodness. I am praying for you this morning. I am praying for you because my story is from grass to grace and from grace to super grace. And I'm praying for all of you, my clients, my customers, my die-hard fans. I'm praying for you this morning with the tongue of success, that all your children will be successful. The way you are supporting Lizzy Anjorin to become this successful, I believe you guys are successful in nature. Spiritually, you guys are successful. Physically, you guys are successful. As you are supporting me to be more successful in life, I pray for you, your children shall be successful. My customers, so and my die-hard fans. I'm praying for you as God has made Lizzy Anjorin to be successful, so shall all your children. For those of you buying from me, so shall all your children be super successful. I pray for you this morning. This one that I said, this one that I pray, everything that I have said this morning. And I pray for myself, for my family, my lovely children. I mean my children that always support me, moving from coast to coast to break the barrier of success. To all my crew member, all my workers, my families, my children, both the one in America, the one in Nigeria, and the one supporting me here. I pray for you. Bẹ́ẹ̀ ṣe ń support mi, tẹ́ ń support mi pé mọ́mì, ó yá, ẹ jẹ́ á lọ. Because as a mother, if you don't have successful minded children, you cannot make it as a mother. It takes a mother with good children to be successful. Most especially in this economy. Look at how tender and how small Florida is. She's been so strong for me. So strong. Right from the womb, she's been so strong. Spiritually, Florida has been so supportive. Spiritually, Ayomide, Oluwarotimi, all my children, they've been so supportive, physically and spiritually. They've been so supportive because a child, I don't want to say some things. You know, some child, they will be so down that their mother will not be able to even leave home. There are some children that their destiny cannot even support their mother to make it in life. But look at my beautiful children. They've been very supportive. And I want you guys to know one thing this morning. Because of you guys, because I want you guys to be super successful. I want you guys to be super, super, super successful. I promise, no matter how the economy, I will never become a blackmailer. I will never become a blackmailer. I will never go for people that didn't come for our family. I will never torment any mother. I promise you guys. Trust me. I will never. You will never hear my name at the downfall of any children or any mother. I will keep working. I will keep striving hard to make sure you guys own most biggest business empire In the world. And of course, trust me, nobody comes for our family. I will give them double. I will give them double. Nobody comes, nobody dares come for our family. Trust me, physically, they cannot match me. Spiritually, they cannot match me. I will keep striving hard for my children to own the biggest, biggest business empire. Believe me, I told my mommy, my mother when she was alive, I said, my mom, poverty end in that generation. I'll make sure my generation did not inherit poverty. I told my mother. I said, your grandchildren will be sweeping in money. They will be swimming. They will be sweeping money. They will be sweeping money and be swimming in money. I told my mother. My mother said, how are you going to do it? I said, I work hard. I work hard. I will break barriers. I told my mommy. I said, Mommy, màá ṣiṣẹ́. Mami o, màá ṣe kí ni? Màá ṣe iṣẹ́. Kò dẹ̀ ní sí tálíkà nínú ìran wa mọ́. Kò ní sí tálíkà kankan nínú ìran wa mọ́. Mo ní màá ṣiṣẹ́. That is what I told my mom. Mo ní màmí, kò sí kankan nínú àwọn ọmọ tó bá ti ara tèmi jáde. Kò sí kankan tó máa kiri ọjà. Kò sí kankan tó máa ṣaṣẹ́wó. Kò sí kankan nínú wọn tó máa jalè. Kò sí kankan nínú wọn tó máa ṣaṣẹ́wó. Kò sí kankan nínú wọn tó máa lọ night club. Kò sí kankan nínú wọn tó máa lọ strippers club. Kò sí kankan tó máa ṣòfò ẹ̀mí. Kò sí kankan nínú wọn tó máa ṣẹ̀sín. Ní gbogbo ọmọ ọmọ yín. And as you can see, mo keep to my mother's promise, and I can see that. You all can see that the spirit of my mother is supporting me. I mind my business. I do my business. You don't need to kill anybody before you collect donation. Nkechi Blessing, because you want to release film, film that is dead on arrival. Nkechi, you don't know people you've stepped on their toes. You don't know people. You see, when you and Iyabo Ojo was pulling people down, when you are destroyed, you thought it was a cruise. But the spiritual aspect of it, look at what happens to you and Iyabo today. Nkechi, nobody values you anymore. Nobody listening to you guys. Nobody watches you guys' films anymore. Nobody wants to associate with you guys. Lizzy Anjorin, you all team up. Oh, Lizzy, oh, you will do this for her. Look at how super successful Lizzy Anjorin is. Guys, I have another business I would like to introduce to you. Maybe later in the day today. I would like to introduce another business to you. Yes, I am Tiwatope. Of course, she's super proud of me. That is why she's blessing me. My mom and my dad, they are super successful. They are super successful already, wherever they are, because their child is super, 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 mega successful. I have another business I will introduce to you today. I have another nice, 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 nice business I'm introducing to you. Don't forget, if you want to buy land, if you want to invest your money in land, California Paradise City, still selling fast at Ibeju-Lekki. We have Scotland Cottage, Abuja. We have Yemesho Fabric Palace. Our head office still in Lagos. Branch Port Harcourt, Ibadan, and Lagos. Our branch here, Port Harcourt, Ibadan, and Abuja. You know, in life, it is good to focus. Even during the storm, I was very, very focused. And that is why I've been here today. You see, all of them. Look at that Nkechi. Look at that Nkechi. The society gave her fame. She used her fame to join Iyabo Ojo, bullying people. And the day Gistlover posted Nkechi, she was crying. Nkechi, you that you are crying the day Gistlover posted you, is you that always join Iyabo Ojo to go and attack people, innocent people, because Iyabo Ojo wants to forcefully collect ransom from them. Nkechi, if you know what I'm using to do back to sender for you this morning, today will be your hand in joining Iyabo to bully innocent people. Today, Nkechi, will be the end of you.
Supporting Iyabo to bully innocent people just because Iyabo Ojo wants to forcefully collect money from people. As you can see, Iyabo Ojo does not have any glory. She does not have any work. She cannot sit down and run advert. She's not ready to work. Her major work is to be destroying people, carrying people's children, destroying them, taking them to mortuary, telling families how to mourn, using dead body of glorious children to seek for donation. Imagine Iyabo Ojo, if she wants to collect donation, she will be shouting up and down. You will see her eyeballs coming out from her socket because of donation. I pity some of you following Iyabo Ojo. I pity you. You all don't even know the consequence of what you are doing spiritually. You all don't know. As you can see, how can you put another man's child in mortuary? Hmm? If your hands are clean. If your hands are clean, you said you are looking for justice for Mohbad. Iyabo, the place they give you advert, you see how mothers were crying for you, Iyabo and Esabod should release the dead body of their children. Ẹ̀yin tẹ́ ń pààyàn, tẹ́ ń gbókùú sá lọ, ìwọ Ìyábọ̀ ló wá lọ ń jà kán bẹ wá justice fún Mohbad. Ó wá justice fáwọn òkú tẹ́ ẹ pa lẹ́pẹ́, tẹ́ ẹ kókù wọn kúrò lẹ̀. Is that life? Hmm? But thank God for God that gave us wisdom, at least to be opening Nigerians' brain, because if not for Ìyábọ̀, mo imagine nǹkan tó ti máa dà lẹ́nìí tí ò bá sọ́lọ́run tó gbèrú wa dìde. How can you put another man child in mortuary for donation? The papa did not ask government to exhume the boy. The wife did not write a letter. The mother did not write a letter. You, Iyabo, you wrote a letter that they should exhume Mohbad. You now invited honorables. You invited all the Igbo, innocent Igbo people, innocent honorables. You invited them. Abi, because of money. Just, and you didn't tell Nigerians till today that Mohbad was with you in UK. Iyabo Ojo, you told your world. Iyabo, you told your world that you never met Mohbad. Not knowing you knew much about Mohbad. Not knowing you've been a friend, a very close friend of Mohbad's wife when that boy was alive. Iyabo, when this lover was tormenting Mohbad that he was not the father of that boy, Iyabo, you were close to that family. It takes a brilliant person to connect how you've tortured a lot of people, and now you, Iyabo, you've destroyed a lot of families. It's quite unfortunate. But one thing is this: level of your brain is level of your success. Those of you supporting Iyabo Ojo to destroy other people's children, those of you supporting Iyabo Ojo to exhume someone's child and use the boy for donation and return the boy back to mortuary. May the same thing happen to all your children. That one is not a curse. Nkechi nìyẹn, yá ẹ rí pé orí Shrek yẹn jórí Nkechi. Guys, nǹkan tí mo wá fi ṣe dá padà láàárọ̀ yìí, ẹ jẹ́ n sáré lọ ṣe, ẹ jẹ́ n sáré lọ. That thing is very powerful. I will come back. Mo ti ṣàdúrà fẹ́yìn fans mi. Àdúrà tí mo gbà fún yín láàárọ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, is a positive vibe. Gbogbo ẹ̀yin tí mo ṣàdúrà fún láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ gbègún láàárọ̀ yìí, ẹ lè ráyè ṣe mọ́. Ó tán fún yín nìyẹn. Bye bye guys, bye. Ẹ fún mi ní kíní kí n sáré lọ.